Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fìyìn f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Ọlọ́run. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Bàbá mo mọ̀ dúpẹ́ o. Bàbá mo dúpẹ́. Èdùmàrè mo mọ̀ dúpẹ́ o. Bàbá mo dúpẹ́ o. Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Bàbá wa àti Ọlọ́run wa, ní orúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ayérayé nínú àwọn ọ̀run, ògo, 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 ògo ní fún orúkọ yín o. Títí ayé la mọ̀ yìnyín, á mọ̀ kí yín, á mọ̀ gbé yín ga lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo àwa dádì àti mọ́mì wípé a kú ojúmọ́ òní o. Àwa arákùnrin àti arábìnrin gbogbo wa níbi gbogbo tí a lè wà, ìbùkún Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, ayọ̀ Ọlọ́run yóò máa bá yín gbé. A kí yín pé a kú ojúmọ́ òní. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ kẹfà oṣù kẹta 2023 là ń rí nínú ìwé Deuteronomy, ìwé karùn-ún Mósè, orí kìíní, ẹsẹ̀ ìkẹfà, ìkeje àti ìkẹjọ tí ó kà báyìí pé Olúwa Ọlọ́run wa sọ fún wa ní Hórébù wípé ẹ gbé orí òkè yìí pẹ́ tó, ẹ yí padà kí ẹ̀yin sì mú ọ̀nà yín pọ̀n, kí ẹ sì lọ sí òkè àwọn ọmọ Ámórì àti sí gbogbo agbègbè rẹ̀ ní pẹ̀tẹ́lẹ̀, ní orí òkè àti ní àfonífojì àti ní ìhà gúúsù àti létí òkun àti sí ilẹ̀ àwọn ará Kénáánì àti sí Lẹ́bánọ́nì dé odò ńlá nì, odò Éfúrátè. Wò ó, mo ti fi ilẹ̀ náà síwájú yín, ẹ wọ̀ ọ́ lọ kí ẹ sì gba ilẹ̀ náà tí Olúwa búra fún àwọn bàbá yín, fún Ábúráhámù, fún Ísákì àti fún Jákọ́bù, láti fi fún wọn àti fún irú ọmọ wọn lẹ́yìn wọn. Àmín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí ni ìpè láti tẹ̀síwájú. Ìpè láti tẹ̀síwájú. Níbí báyìí ni Mósè ti rán àwọn ọmọ Ísírẹ́lì létí bí Olúwa ti ṣe pè wọ́n, bí Olúwa ti ṣe kìlọ̀ fún wọn, bí Olúwa ti ṣe pe àkíyèsí wọn síbi tí wọ́n wà, tí wọ́n dúró, tí wọ́n ti sinmi, tí wọ́n ti dúró pẹ́. Ó ní wọ́n rántí bí Ọlọ́run ti ṣe sọ pé ẹ ti pẹ́ jù níbí báyìí, ẹ kúrò ńbẹ̀, ẹ tẹ̀ wájú, ẹ tẹ̀ wájú nítorí mo ní àwọn nǹkan fún yín. Dádì àti mọ́mí, ǹjẹ́ ẹ̀yin náà mọ̀ wípé Ọlọ́run ní èrò rere fún ayé yín? N tó ń ṣẹlẹ̀ sí yín tẹ̀ ń ṣe yẹn, nítorí pé ẹ dúró sójú kan ló fà á. Tẹ́ ẹ bá tẹ̀síwájú, ẹ rí inú ìtẹ̀síwájú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló ń bẹ ńbẹ̀. Ó ti dára fún yín. Ẹ jẹ́ ká sáré wo ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́, ó ní ìhà tí Ọlọ́run kọ sí àìtẹ̀síwájú. Abala ìkejì ni ìpè Ọlọ́run sí wa láti tẹ̀síwájú. Abala ìkẹta ni ire àti ayọ̀ ìtẹ̀síwájú. Ire àti ayọ̀ tó wà nínú ìtẹ̀síwájú, ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìhà tí Ọlọ́run kọ sí àìtẹ̀síwájú. Mo fẹ́ kẹ́ ẹ wo gbólóhùn ẹsẹ̀ kẹfà ìwé Deuteronomy orí kìíní. Ó ní Olúwa Ọlọ́run wa sọ fún wa ní Hórébù wípé ẹ gbé orí òkè yìí pẹ́ tó. Èyí ń sọ fún wa wípé inú Ọlọ́run ò dùn sí kéèyàn wà lójú kan. Inú Ọlọ́run ò dùn sí kí ayé èèyàn wà bọ̀rọ̀ gidi. Inú Ọlọ́run ò dùn sí kéèyàn má dàgbà lẹ́mìí àti lára. Ọlọ́run fẹ́ ìdàgbàsókè, Ọlọ́run fẹ́ ó dá wa ká lè máa tẹ̀síwájú ni, kò fẹ́ ká wà lójú kan, kò fẹ́ ká wà bákan náà. Ẹsẹ̀ kan yìí Ó fi ìhà tí Ọlọ́run kọ sí àìtẹ̀síwájú hàn. Ọlọ́run, inú Ọlọ́run ò dùn báyé èèyàn ọba tẹ̀ ẹ́ wájú. Ọlọ́run fẹ́ káyé èèyàn tẹ̀ ẹ́ wájú nípa tẹ̀mí sí Ọlọ́run, nípa titara, nípa ètò ìṣúná, nípa iṣẹ́, nípa ìgbéyàwó, nípa gbogbo nǹkan. Ọlọ́run fẹ́ káyé èèyàn ọmọ tẹ̀ wájú lórí ẹ gbọ́. Ó ní ẹ ti gbórí òkè pẹ́ tó, ìyẹn ni pé inú Ọlọ́run ò dùn bí wọ́n ti wà lójú kan. Inú Ọlọ́run ò dùn bí ayé wọn ti ń yí bìrìkìtì bí àga bàbà. Ó ní ẹ ti gbórí òkè pẹ́ tó, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ń sọ. Ẹlòmíín náà ti gbàgbọ́ bí ọdún kan, bí ọdún 10, bí ọdún 20 ọdún, ṣùgbọ́n kò ibi ìgbàlà nìkan ló wà, kò bọ́ síbi ìsọdi mímọ́, kò bọ́ síbi agbára, kò bọ́ síbi àwọn ẹ̀bùn ẹ̀mí, kò bọ́ síbẹ̀ rárá rárá rárá. Ọlọ́run ń sọ fáwa náà pé a ti gbórí òkè pẹ́ tó. Ẹlòmíín náà iṣẹ́ rẹ̀ bákan náà bó ti wà náà ni, kò gbèrú. Iye tó fi ń ṣòwò ọjà ọ̀pọ̀ sí, ibì kan náà ló sì wà. Ta ni nínú wa tó ṣe pé yóò bímọ tọmọ rẹ̀ ó rí bákan náà lọ́dún kan, ọdún kejì, kẹta, tọmọ ò ní dàgbà tínú rẹ̀ ó dùn sí? Kò sóòbí náà. Bẹ́ẹ̀ náà nínú Ọlọ́run ò dùn sí kí èèyàn ọmọ tẹ̀síwájú. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni ìpè Ọlọ́run sí wa láti tẹ̀síwájú. Ẹ gbọ́, ó ní ẹ yí padà kí ẹ̀yin sì mú ọ̀nà yín pọ̀n, kí ẹ sì lọ sí òkè àwọn ọmọ Ámórì. Ẹ gbọ́ nǹkan, àti sí gbogbo agbègbè rẹ̀ ní pẹ̀tẹ́lẹ̀ àti ní orí òkè àti ní àfonífojì àti ní àgúsù àti létí òkun, sí ilẹ̀ àwọn ará Kénáánì àti sí Lẹ́bánánì, dé odò ńlá ní odò Éfrétè. Ẹ wo ìpè Ọlọ́run ń pè wá láàárọ̀ yìí wípé ká tẹ̀síwájú. Tẹ̀síwájú nínú ẹ̀mí, nínú kíka ọ̀rọ̀ Ọlọ́run, nínú ìdídàpọ̀ máwọn ọmọ Ọlọ́run, nínú kíka Bíbélì, nínú ṣíṣe àṣàrò, nínú gbígbàdúrà, nínú ìṣẹ́ra, nínú ìjólóòtọ́. Má dúró. Tẹ̀síwájú, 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 tẹ̀síwájú. Má gbàdúrà ìgbà àdúrà rẹ fẹ́ gbà, ó ti ṣetán, àdúrà ṣetán láti dáhùn àdúrà rẹ ló fi ń sú ọ. Èṣù, ó ti Ọlọ́run ṣetán láti fún ìyanu bí ọ wò ló ṣe ń rí ọ, ló ṣe sọ pé ó gbàdúrà mọ́ nítorí ẹlẹ́tàn lè sùn. Ó ní tẹ̀síwájú. Ó ní ẹ gun orí òkè yẹn, ẹ gún lọ, ẹ yí padà kí ẹ̀yin mọ́nà yín pọ̀n. Má ṣe dúró o, má ṣe dúró o, má ṣe dúró o. Ìpè Ọlọ́run sí wa nìyẹn. Ọlọ́run fẹ́ ká tẹ̀síwájú. Tẹ̀síwájú nínú ohun rere tó ń ṣe yẹn, má dá dúró. Má wojú èèyàn, má wo báwọn èèyàn ti ń ṣe. Ohun rere tó ń ṣe yẹn, má wí pé ò ṣe mọ́, má wí pé ò ṣe kò gbé ọ, ó pé ìwọ ló ń wò pé òpè hàn tó ṣe fún ayé wọn ò rí bákan náà. Wọ́n lè mọ̀ mọ̀, àwọn lè mọ̀ mọ̀, ṣùgbọ́n Ọlọ́run mọ̀, yóò sì san fún ọ. Má dúró. Ó ní kí ẹ̀yin mú ọ̀nà yín pọ̀n, mú ọ̀nà ẹ pọ̀n. Má dúró, má dákẹ́, má wí pé ò lọ síwájú Ọlọ́run, ò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Má lọ, máa lọ, máa lọ, máa lọ, má dúró, mú ọ̀nà rẹ pọ̀n. Má sọ pé ó gbàdúrà mọ́, mú ọ̀nà rẹ pọ̀n. Ẹ́ ló sọ, ó ní ẹ yí padà kí ẹ̀yin mú ọ̀nà yín pọ̀n. Ẹ mú ọ̀nà yín pọ̀n, ẹ mú ọ̀nà yín pọ̀n. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ rẹ náà ni. Ìjákulẹ̀ tó o rí kó o lè bá akẹ́kọ̀ọ́, kó o lè gbọ́n ni, kó o má bàa wálẹ̀ mọ́ ni. Ọlọ́run fẹ́ fi kó ẹni. Tẹ̀síwájú. Ó bọ́ sí abala kẹta, ire àti ayọ̀. Ìtẹ̀síwájú. Ẹ gbọ́, ẹ wo ẹsẹ̀ kẹjọ. Ó ní wò, mo ti fi ilẹ̀ náà síwájú yín. Ẹ gbọ́, ire iwájú ni ire wà fún yín. Ayọ̀ iwájú. Ó ní mo ti fi ilẹ̀ náà, ire náà, ìbùkún náà, ayọ̀ náà. Ní ẹni tó bá ń lọ wájú ní òrì ayọ̀. Ẹ́ nígbà téèyàn bá ń tẹ̀síwájú lẹ́ẹ̀rí ìlérí tọ́lọ́run ṣe fún yín. Ìgbà tẹ́ ẹ bá tẹ̀síwájú lẹ́ẹ̀rí àwọn nǹkan tọ́lọ́run ti fi síwájú fún yín, iwájú ló wà. Ẹ́ ìgbà tẹ́ ẹ bá ń tẹ̀síwájú lẹ́ẹ̀ lè gba àwọn nǹkan tó ti pèsè fún yín. Ìgbà tẹ́ ẹ bá ń tẹ̀síwájú lẹ́ẹ̀rí ọ̀nà àbáyọ. Ẹ gbọ́, Ọlọ́run sọ fún Ábúráhámù pé jáde kúrò ní ilẹ̀ rẹ̀, kò sì sọ ibi tí ó ṣe lọ, ṣùgbọ́n nígbà tó jáde lórí ibi tí ó lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni dádì àti mọ́mì, Ọlọ́run sọ wípé ó ní wo, mo ti fi ilẹ̀ yẹn síwájú yín. Ire ń bẹ níwájú yín, ayọ̀ ń bẹ níwájú yín, ìbùkún ń bẹ níwájú yín. Ibi tẹ́ ẹ wà yẹn tó ń ṣẹlẹ̀ sí yín kì í sópin yín. Ẹ má dáwọ́ àdúrà dúró. Lórúkọ Jésù, mo fi ẹ̀mí ìrẹ̀wẹ̀sì bù nínú ayé yín. Bí Ọlọ́run ti fún yín ní àǹfààní láti máa gbọ́rọ̀ yìí, lórúkọ Jésù, ẹ̀mí ìrẹ̀wẹ̀sì kó gbiná kúrò nínú ayé yín. Lórúkọ Jésù, ẹ̀mí ìpòrúru ọkàn kó parẹ́ kúrò nínú ayé yín. Ẹ̀mí tí dáni dúró sójú kan kó parẹ́ kúrò nínú ayé yín lórúkọ Jésù. Àtúnyín sílẹ̀ nípa agbára ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ yìí. Ayé yín kó máa tẹ̀síwájú. Ẹ gbàgbára láti tẹ̀ wájú, ẹ gbàgbára láti tẹ̀ wájú, ẹ gbàgbára láti tẹ̀ wájú. Ẹ gbọ́dọ̀ wà lójú kan mọ́. Ó ti dára fún yín.
Lórúkọ Jésù, ẹ gbàgbára kẹ́ ẹ máa sáré kẹ́ ẹ sì máa fò. Ẹ máa sáré kẹ́ ẹ máa fò lórúkọ Jésù. Ẹ lọ wọ ilẹ̀ náà lọ. Ire tá a ti pèsè síwájú yín, ẹ lọ gbà á. Ayọ̀ tá a ti pèsè síwájú yín, ẹ lọ gbà á. Àwọn ilẹ̀ ire, àwọn ilẹ̀ ayọ̀, àwọn ilẹ̀ ìlérí, ẹ lọ gbà lórúkọ Jésù. Lórúkọ Jésù, ẹ lọ gbà, ẹ lọ gbà, ẹ wọnú ẹ lọ, ẹ wọnú rẹ̀ lọ láti àárọ̀ yìí lọ lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa o. Jésù Kristi Olúwa wa. Àmín.